Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ jákèjádò àgbáyé. Kí n tó bẹ̀rẹ̀ ohunkóhun, mo ṣèbàrẹ̀ o Elédùmarè. Ìbà gbogbo àgbààgbà tó ń bẹ lóde ayé, láàrin àwọn àfáà, láàrin àwọn wòlíì, láàrin àwọn akíkanjú ọmọ jákèjádò àgbáyé tí ò kí ń dalẹ̀. Ọlọ́run á jẹ́ kí a máa wí kó máa ṣe o. Ẹ̀rí topic tí mo lò lénìí pé àkíyèsára ńlá, ọmọ Yorùbá ẹ kíyèsára, ìfura lóògùn àgbà. Èèyàn lè ní gbogbo owó ilé ayé yìí lọ́wọ́ o, tí ò bá nífura, òun kọ́ ló máa náwó yẹn o. Tá bá ṣe ń sá fún ojú kòkòrò, ká máa sá fún, ká máa ṣọ́ra wa lọ́pọ̀lọpọ̀ ọ̀nà, torí gbogbo ayé kọ́ ló fẹ́ kéèyàn là tàbí kéèyàn jí èèyàn láyé. Kódà àwọn tẹ́jọ́ rìnrìn àjò, tẹ́jọ́ ń jagun lẹ́gbẹ̀ẹ́, báwo nínú ẹ ṣe rí sí wọn, báwo nínú tí wọ́n ṣe rí sí ẹ, ǹjọ́ lè sọ síta? Lórí tọ́pìkì tá à ń bá bọ̀ lórí ọ̀rọ̀ bálàáfíà ṣe máa jọba nílẹ̀ Yorùbá, òun náà la tún fẹ́ kọ̀ntínú lénìí. Ẹni tí apá èèyàn kò bá ká, ẹni tí apá èèyàn kò bá ká, èèyàn kì í gbógun kó lóun fẹ́ lọ bá jagun. Ẹni tí apá èèyàn kò bá ká, èèyàn ò gbọ́dọ̀ kú gìrì bóun fẹ́ lọ bá jà, ó léwu. Àìmọye àwọn alágbára tó jẹ́ pé wọn kì í kúrò nílé, kò dẹ̀ kì í ṣèkà. Wọ́n mọ irú ẹ̀dá táwọn jẹ́, wọ́n dẹ̀ mọ nǹkan tá a gbé àwọn kalẹ̀ sílùú fún. Gbogbo ara ti gbọ́ nípa ti bàbá wa Ọ̀ọ̀ni tó gbéṣẹ̀ lánàá. Àná tí mo ń sọ, ó lè jẹ́ gba ọdún sẹ́yìn, ó lè jẹ́ ọgbọ́n Ọlọ́run nìkan ló mọ̀, but lára àwọn tó ti gbéṣẹ̀ tí àwọn òyìnbó kan ní kó wá bá wọn lẹ́kọ̀ọ́, tó dẹ̀ dá wọn lóhùn pé òun ò kì í jáde, tóun bá máa jáde, tóun máa rìn lójúmọmọ, àṣẹ lówó ètùtù ọba lòun. Ọlọ́yìnbó yẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lè tutù yẹn, kó sọ. Ó dẹ̀ béèrè màálù bíi 1,000 or so. Bá a ṣe gbọ́ nínú àrọ́bá, ẹ̀dẹ̀mọ̀ àrọ́bá rèé, òun ní bàbá àtàn. Wọ́n pa ẹran yẹn, gbogbo ìlú tó bá ti ń dé, wọ́n ń pa ẹran kí ìgbóná kó má bàa kọlù wọn nílùú, kí nǹkan tí ò dá má bàa ṣẹlẹ̀. Torí àwọn ọba ìgbà yẹn wọ́n dúró tán, gbogbo òru ọba lọ́dẹ̀ ń ṣe, wọn ò sọ pé kan orí ọ̀fẹ́, Ifá ló dẹ̀ yan most of them. So gbogbo ibodè tó dé lọ́pa ẹran lọ́tẹ̀jẹ̀ sílẹ̀ kí wàhálà má bàa ṣẹlẹ̀. Nǹkan tó ń jẹ́ ọba nìyẹn. A mọ̀ fáwọn ọba bẹ́ẹ̀ wà ó tí ò pariwo, tí ò sí lórí íńtánẹ́ẹ̀tì, tí ò ráàyè. Láfi ní pé nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká wà open, ká dẹ̀ wà straight forward. O lè má lè sọ gbogbo àṣírí ẹ̀ tán fún yàn, ṣùgbọ́n gbìyànjú díẹ̀. Kí lóhun tí mo fẹ́ mú jáde lénìí? Ọ̀rọ̀ bàbá Tinubu number one. Mo ṣàlàyé fún wa nígbà tá a jáde ńgbà yẹn láyé Yorùbá Nation pé n tó mú kírú àwa jáde nítàgbẹ̀tọ́ lọ́dẹ wa yìí, n tó múrú àwa jáde ó ní pé a rí pé gbogbo àyè tí àwọn ọlọ́pàá, custom, army tí wọ́n wà káàkiri, àwọn ọlọ́pàá wa, àwọn army wa, àwọn aṣọ́bodè tiwa, wọn ò sí nínú ipò bẹ́ẹ̀. Báwọn ti náà ti ṣe ń gbádùn, àwọn ti west tí wá ń bí, wọn ò enjoy. Wọ́n dẹ̀ láwọn jọ ń ṣèjọba. Ó pẹ̀lú nǹkan táwa náà fi sáré káàkiri ńgbà yẹn pé a ò mọ ohun tó máa fẹ́ já sí. Ó lè má jẹ́ ni tí ó tún máa gbèjà Yorùbá ló máa gbélé lọ́wọ́. But lémi ijọ́ tí bàbá ti sọ pé Yorùbá ló kàn lábẹ́òkúta, Tí mo dẹ̀ mọ̀ pé àwọn àṣẹ ti gùn ìjọ yẹn, lèmi ti sọ fún àwọn èèyàn pé level tí bàbá Tinubu wà ń sìn, ẹni tó bá fẹ́ràn rẹ̀ kó máa gbàdúrà fún ni, kó má ṣépè fún. Mo sọ fún yín pé gbàtà dọ́dọ̀ àwọn àgbààgbà kan, àwọn àgbààgbà tàgbẹ̀tọ́ lọ́dẹ, bàbá dá wa lóhùn. Wọ́n ní nǹkan tá à ń ṣe fúnlẹ̀ Yorùbá, àwọn fọwọ́ sí, àwọn like ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ń wòye o pé Tinubu ló fẹ́ wọlé, pé tó bá ti jẹ́ Tinubu ló wọlé o, a gbọ́dọ̀ support wọn, torí ọmọ Yorùbá ni wọ́n. Yálà ó ń wó lọ, yálà ó ń fà lọ, bí ò ṣe ní wó, a gbọ́dọ̀ dúró. Tó bá ń wó, a ò gbọ́dọ̀ pẹ̀lú àwọn tó máa ní ó ń pẹ́ kó tó wó, torí pé ọmọ wa ló wà ń bẹ̀, bàbá wa ló wà ń bẹ̀. Àwọn tó bá wọ fídíò mẹ́kọ́ ń jọ yẹn nígbà tí èmi àti kọ́mìnrin ewé lọ́gbọ́n lọ, wọ́n lè sọ ẹsẹ̀kẹsẹ̀ làwọn kan ti ń kọ́ ìsàlẹ̀, ah, bàbá Jẹ́gẹ́dẹ́ padà gbowó, eégún láì mẹ́kọ́ padà gbowó. Ewé lọ́gbọ́n kan rẹ́rìn jẹ́ pé àwọn wèrè yìí, wọ́n wèrè ò lè tán lórílẹ̀. Can you imagine? Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, sọ̀rọ̀ bàbá yìí ò padà wá ṣe báyìí. Ṣé Tinubu ò padà wọlé? Ṣé nísìnyí tí Tinubu ti wá wọlé, tó jẹ́ èèyàn tiwa, bàbá tiwa nílẹ̀ Yorùbá, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé àwọn ń fẹ́ miracle overnight, bàbá yìí ò tí ì lọ́dún kan, kò ì lọ́dún kan àbọ̀, ariwo ti ta, wọ́n ti fẹ́ máa daṣẹ́ rú mọ́ lọ́wọ́, débi pé ìyàwó ẹ̀, màmá wa Rẹ̀mí Tinubu, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín mà, màmá yẹn láti jáde wípé ọkọ òun kì í ṣe magician, ẹ ṣe sùúrù. Now, àwọn ibi tí àwọn ọmọ Yorùbá Nation ti understand èmi ni mò ń sọ fún yín yìí o. Nígbà tí a wà ní tàgbẹ̀tọ́ lọ́dẹ, tá a dẹ̀ ṣì wà ń bẹ̀ dọ́là, ká tó dọ́dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà lórí ìrìn àjò ìṣọ́ra ilẹ̀ Yorùbá àti ètò ààbò, bàbá tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ó ní nítorí kọ́mọdé gungi 300, abẹ́ igi tágbà jókòó yẹn, n tó ń rí ọmọdé yẹn kò lè rí. Kí ni ká wá ṣe? Ṣé rẹ́ bẹ́ẹ̀ lẹ́fẹ́ ká jẹ́ nítorí pé a fẹ́ kí ilẹ̀ Yorùbá kó di òmìnira lẹ́sẹ̀ wá ń bá wa ṣọ̀tá? Ẹ wá ń pa àwọn irọ́ tí ò ní túmọ̀ káàkiri. Á dẹ̀ ń wò yín tó rọ́lọ́run wájú yín lọ. Ara ìdí tí ẹ fi rí wípé ẹ ò rí mi lemọ́lemọ́ mọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn o. Kódẹ̀ tó di pé ẹ ò rí mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation mọ́, mo dágbére fún yín pé àtọ̀dọ̀ bàbá wa Akíntóyè o, àtọ̀dọ̀ màmá wa Abíọ́lá o, ẹ count me out. I remain Tàgbẹ̀tọ́lọ́dẹ president. Kó tó di pé àwọn Àgbẹ̀kọ̀yà náà tún wá fà wá mọ́ra kájọ máa ṣe. Ìdí nìyẹn tí a ò fi ní gba ìgbàkúgbà nínú Àgbẹ̀kọ̀yà. Ìdí nìyẹn tí a fi máa sọ̀rọ̀ bó wá ṣe yẹ ká sọ, a dẹ̀ máa fọ̀rọ̀ lọ àgbà, torí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kì í ṣe ẹgbẹ́ ọmọdé. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, tó o bá pé 40, ò lè wọbẹ̀. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ó ní nǹkan àṣírí. Àwọn dẹ̀ wà láti jàjà òmìnira fọ́ba, fún joyè, fún gọ́fìmẹ̀ntì ni tó bá fẹ́ tẹ̀ wọ́n lójú lọ́ọ̀ ṣe kí n déédéé jáde. So ẹ̀yin tọ́rọ̀ Àgbẹ̀kọ̀yà òye, a fẹ́ kí díẹ̀díẹ̀ máa yé yín báyìí o. Àgbẹ̀kọ̀yà farmer, àwọn lẹ̀ ń rí káàkiri London, irú tí Mr. Bọ̀dá yìí tó wà pẹ̀lú àwọn oníṣèlú Black Lion, bí irú tí Black Lion ń sọ yẹn. So ìrìn àjò títí wá kò bá gbogbo èèyàn tó, torí pé alábọ̀dé ló pọ̀ jù láyé yìí. Àfi kọ́ Ọlọ́run máa ṣọ́ wa. O ò lè tẹ́ wọn lọ́rùn. Àwọn bàbá rẹ tó kọ́kọ́ wá gan ò lè tẹ́ wọn lọ́rùn. Èmi àti ẹ̀ máa ṣètà lè ṣe ni o, bọ̀ kì í ṣe bíi ti pé àwọn kan ti lọ gbowó lọ́wọ́ gọ́fìmẹ̀ntì lórúkọ Àgbẹ̀kọ̀yà, àwọn kan ti wà pẹ̀lú gọ́fìmẹ̀ntì lórúkọ Àgbẹ̀kọ̀yà, but àwọn yẹn kì í ṣe jagunjagun o. Bàbá ni wọ́n lóòótọ́, olówó ọlọ́rọ̀ ló pọ̀ jù láàrin wọn, businessmen ló pọ̀ jù, àgbàdẹ ni wọ́n. Ṣùgbọ́n Àgbẹ̀kọ̀yà tí wọ́n jẹ́ Jagunjagun orí ilẹ̀. Wọ́n yàtọ̀ sí àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n ń roko àroko bọ́dúndé, Àgbẹ̀kọ̀yà àroko jẹ́, Àgbẹ̀kọ̀yà tó fi ń ṣe farms, tó fi ní poultries. Àwọn ọlọ́dẹ̀ mọ bí wọ́n ṣe ń ṣe láàrin ara wọn. But peace movement, mi ò fẹ́ máa sábà sọ̀rọ̀ fún anybody mọ́, orí ara mi ni mo fẹ́ máa ṣọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá kànyàn, èèyàn gbọ́dọ̀ lè sọ díẹ̀ mbẹ́. Peace movement, àwọn ò gba owó lọ́wọ́ ìjọba kankan rí o. Excuse me. Wọn ò gba owó lọ́wọ́ ìjọba, wọn ò gba katakata. So kẹ́ tó sọ̀rọ̀, kẹ́ tó máa kó gbogbo Àgbẹ̀kọ̀yà papọ̀, ẹ máa ronú dáadáa o. Àtìgbà tèmi ti join wọn, mi ò rí rádaràda láàrin wọn o. Tọ́rọ̀ ò bá dẹ̀ yé mi, màá pè wọ́n. Ah, my president, ah, my PRO, ah, my national squad, ah, my iron lady, mo máa ṣàkíyèsí nǹkan báyìí gẹ́gẹ́ bí agbẹnusọ ààrẹ, kí lẹ rí sí? Àdẹ̀jọ sọ, àdẹ̀gbègbèsẹ̀. So àwa kan mọ Àgbẹ̀kọ̀yà tó jẹ́ pé kò ń ṣe oníjẹkújẹ. Ìtí Black Lion sọ yẹn, ẹskísà, ẹ tíra kẹ́ máa yọ̀nà náà rọ̀, ẹ má kàn máa déédéé máa sáré sọ̀rọ̀ àlùfànṣà, ọ̀rọ̀ tó yẹ pé tó bá máa padà gbé nǹkan wá bá yín, ẹ̀yin kò ní láìkí ẹ̀. Mo gbọ́ tí Black Lion sọ pé àwọn Àgbẹ̀kọ̀yà kan wọ́n ti gbowó, àwọn Àgbẹ̀kọ̀yà kan Sunday Igboho ló ń ṣiṣẹ́ fún. Kì í ṣe peace làwọn tẹ̀ ń sọ o. And most of àwọn tẹ̀ ń sọ yẹn, kò sí certificate Àgbẹ̀kọ̀yà lọ́wọ́ wọn. Farmer láwọn àgbààgbà àgbẹ̀ tó ń fi àgbẹ̀ ṣiṣẹ́ tí ì ṣe wọ́n fàgbẹ̀ jagun, àwọn náà lọ́lọ́dẹ o, wọ́n lólú ọdẹ, wọ́n ní jagun ọdẹ o. Ṣùgbọ́n àwọn tó dúró tán gẹ́gẹ́ bí ọlọ́pàá ilẹ̀ Yorùbá láti kọ́ ẹ́ ní ìyà fọmọ Yorùbá tí ò bá ti jẹ̀bi, tó dẹ̀ bójú òfin mu, Peace Movement Association of Nigeria, Àgbẹ̀kọ̀yà, Tàfàdéoyè lóògùn ọ̀fẹ́ o. So ẹ jẹ́ ká máa yọ̀nà náà ọ̀rọ̀ tá a fẹ́ máa sọ̀rọ̀. Mr Black Lion, èmi rẹ̀ kí n fẹ́ kọ́ máa sọ̀rọ̀ sí, but ẹ̀yin náà ẹ máa ṣe nǹkan tó jẹ́ pé àwọn èèyàn lè proud. Ẹ máa ṣe nǹkan tó jẹ́ pé ó kọjá diaspora tẹ wà. Àwọn nǹkan tó jẹ́ pé ẹ fẹ́ ṣe ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tẹ dúró sí diaspora, ẹ dẹ̀ lẹ́ ń káde lébọ̀, ẹ̀ ń káde lébọ̀, ẹ̀ ń káde lébọ̀. Òun ni mánu ọmọ ọ̀dọ̀ àgbà yẹn ló fi jáde, ló fi sọ àwọn ọ̀rọ̀ tó sọ yẹn. Àwádìí announce, gbogbo ẹni tó bá rí program yìí, ẹ bá sọ fọmọ ọ̀dọ̀ àgbà wípé kó yọjú sí wa. Ara nǹkan tí mo ń sọ nìyẹn. Ọlọ́mọdé arógun kálógun yìí ti ṣẹlẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló sì máa padà bára wọn jà bí àṣà ìwé dọ́gbọ́n, because no good structure. Eléyà lóun ti gbà, tọ̀wá lóun ti gbà. Àtìgbà tí Màmá Onítìrí àti káàmpù àwọn bàbá Akíntóyè ti fọ́ làwa ti mọ̀ pé àwa ò lè tẹ̀lé anybody mọ́ láàrin àwọn méjèèjì. But forever, Chief Sunday Adeniyi Ìgbòho Òòṣà, owó baba dami, ẹ béèrè lọ́wọ́ ifá yín, ẹ bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ fúnra yín, ẹni ẹ̀mí lẹ́yìn náà. Irú ọmọ wo ni àpótí ẹ̀rí jẹ́ gan? Ṣé nǹkan tó ń sọ ni àbí ọ̀rọ̀ ẹ̀rú ayé lójú? Ẹ béèrè, ẹ béèrè sà. Mo ní foundation tèmi kẹ́ tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ọlọ́dẹ ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú iṣẹ́ wòlíì mi tí mo ń ṣe. Ìgbà tí Yorùbá Nation dẹ̀ dé, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, tèmi dẹ̀ rí ipa tí bàbá Májàsọ́lá gbé láti lead nígbà yẹn, ó fún mi ní mọ̀ọ́rà sí láti máa bá wọn ṣiṣẹ́. Bọ̀ kí ṣe pé bóyá mo bá wọn ṣiṣẹ́, mo gbowó oṣù àbí no, just lórí social media, nǹkan tí n bá lè fi promote wọn lápò ara mi mò ń ṣe. So èmi ò ní problem pẹ̀lú bàbá Májàsọ́lá tàbí anybody.
Kódà mi ní problem pẹ̀lú màmá Onítìrí, but àwọn tó ń bá wọn decide, tó ń dédé pariwo adélé adélé. Ẹ wo nǹkan tí bọ̀dá yìí ṣe ń jọ yẹn, bọ̀dá tó gbé sí tó tì mọ́lé ní Turkey yẹn. Mi ò wọ́n tí mo fẹ́ forúkọ bọ̀dá yẹn ṣe, àwọn náà nírúgbọ̀n báyìí. Bọ̀dá yẹn announce lórí rédíò, lórí íńtánẹ́ẹ̀tì pé ẹ máa dúpẹ́, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ o, wọ́n ti declare Yorùbá Nation nìbàdàn o. Àwọn ọmọ wa ti wọlé sí radio station, wọ́n ti overtake ẹ o. Ah. Kí wá ní àbábọ̀ ẹ̀? Kí wá ní gbẹ̀yìn ẹ̀? Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àmọ́ condition táwọn tí ó lọ sí radio station yẹn tó wà. Tí ò bá kí ṣe pé àwọn àgbà kọ́ àwa, adẹ̀gbẹ̀kọ́ àgbà, adẹ̀dúró tàgbà. Ìrìn àjò tẹ rán wa lọ, tẹ fún Ewédọ́gbọ́n ní 80,000, tẹ sọ 100,000 lẹ fún wọn. Láàrin ẹ̀yin Mr Black Lion àti Alhaji Àfàjẹ̀lílì, àárín yín lọ́rọ̀ yẹn dẹ́wà. Lórí movement yẹn, lórí rally yẹn, over 200,000 ló jáde lọ́wọ́ tèmi, yàtọ̀ sí 80,000 tẹ́lẹ̀ kí Ewédọ́gbọ́n fi ṣe owó mọ́tò pẹ̀lú àwọn tọ́jọ́ owó epo. So ẹ jẹ́ ká máa ronú ká tó sọ̀rọ̀ o, ká má máa sọ̀rọ̀ tó jẹ́ pé ó lè jẹ́ kọ́ lọ́n bínú sí wa. Because ẹ lẹ fẹ́ ṣe movement, ẹ fẹ́ lead the movement, ẹ kàn déédéé dúró síbẹ̀ yẹn, ẹ máa pàṣẹ. Àwọn wo ló dúró nílé fún yín? Àwọn wo ló di ilé mú fún yín? Tẹ bá kó àwọn ogun Japan, abẹ́ kó àwọn ogun Iraq gan dé, ó ṣà láwọn tó máa jẹ́ tiyín tó máa àlejò ò lè mọ̀nà bí onílé láéláé. Bọ̀tìgbà tí káàmpù méjèèjì ti jà ló ti sú èmi pátápátá ni mo ti padà sẹ́sẹ̀ àárọ̀ mi. Májẹ̀mú Adúláwọ̀ Foundation ní Copan Africa, táyé mọ̀ mí mọ́ dáadáa. Ìwọ lè má mọ̀ mí, èmi náà nídìí kí n mọ̀ ẹ́, ṣùgbọ́n Ọlọ́run dá mi mọ̀, àwọn tèmi dẹ̀ mọ̀ mí. Kọ́lọ́ má kọ ìwà ìdásí wa. Jẹ́jẹ́ mi ni mò ń lọ, but ọmọ Yorùbá ni mí. Mi ò dẹ̀ lè bọ́ pé àwọn Yorùbá ń ṣe nǹkan kí n má dá sí. Bí n bá ṣe lágbára tó, ẹ wàá lè fi tipátipá wọ́ mi lọ síbi tí mi ò fẹ́ lọ. Gbogbo meeting tẹ́ ń ṣe, gbogbo pàdé tẹ́ ń ṣe káàkiri, gbogbo ẹ̀ lọ́lọ́run rí. Ṣùgbọ́n èmi mọ̀ pé olóore ò ní kú sí kòkà. Saheed ọmọ bọ̀tá náà ṣe takuntakun, ṣe takuntakun. Èèyàn kì í mọ̀rin kórí mami, Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣe. Nísìn àbúrò Saheed ọmọ bọ̀tá mọ́. Mo dẹ̀ mọ̀ pé orúkọ màmá Onítìrí ni Saheed ọmọ bọ̀tá náà ń jẹ lẹ́nu, jẹ lẹ́nu, jẹ lẹ́nu, tó fi di pé orí àtáàkì yẹn. Láti gbà àtáàkì yẹn, gbogbo nǹkan tọ́lọ́ máa gbà fún Saheed ọmọ bọ̀tá, wọn ò gbà nǹkan kan fún. Ẹlẹ́fẹ́ lídìí ogun, ẹ fẹ́ ṣàdélé ilé tẹ ti fẹ́ lọ, ìlú tẹ fẹ́ lọ yẹn, ẹ ní representative. Ẹ ń pariwo pé lọ́mọ ogun ẹ láwọn kan tó fẹ́ jagun. Ṣèbí nígbà Fúlàní nìyẹn, Fúlàní kọ́ ló wà ń bẹ̀ sí, Yorùbá ló wà ń bẹ̀, ó ti gba ọgbọ́n. Ẹni tó wà ń bẹ̀ sí Yorùbá ni, táwọn jẹ́ pé ilẹ̀ Yorùbá la fẹ́ gbà. Nǹkan tápá èèyàn bá ká ló máa ń ṣe. Apá Tinubu ká oṣù, ẹ fún ní time. Kábíyèsí o bàbá, tí ò bá dẹ̀ pé yín, ẹ̀yin náà lè lọ ṣe politics, kẹ́yìn náà dẹ̀ lọ wọlé láàrin ọjọ́ 3, kẹ́yìn náà di president, kẹ́ wá lead. Ẹlòmíì ò tí ì lead ẹgbẹ́, kò darí àdúgbò, kò darí council, a máa lóun fẹ́ di president ìlú. Ṣé wọ́n ṣe ń ṣe nìyẹn? No control center, disorganization every minute. Ẹ tí ìyanjú àárín ara yín, ẹlẹ́fẹ́ wá yanjú ilẹ̀ Yorùbá. Kí ló dé tẹ̀yìn àti ṣóyẹ kórí bẹ̀ fi jà? Kí ló dé tẹ̀yìn àti àfà tó máa kó ságbádá, tó máa yí ìdí báyìí, tó máa jó pé a ti gba Yorùbá Nation, òmìnira Yorùbá, tó máa yí ìdí báyìí fún wa lórí kámẹ́rà? Kí ló dájà yẹn àtàfà yẹn lẹ̀? Ohun tó mú mi jáde ni pé mo gbọ́ mẹ́sẹ̀gì brọ́dà yìí, ọmọ ọ̀dọ̀ àgbà, àbí kí ló ń forúkọ máa yẹn. Mẹ́sẹ̀gì wọn dẹ̀ lágbára gan. Máa yẹn dẹ̀ sọ pé òun ò sọ pé òun ò ṣe ti Yorùbá Nation mọ́ o.
Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ tòun ti gba ìfura o. Kò yẹ ká wárú máa yẹn tì, kò yẹ ká wárú máa yẹn tì. Ìyẹn náà ti dákẹ́ síbì kan, ìyẹn náà sí láàrin àwọn adélé o, torí mo gbọ́ voice note tí bọ̀dá yẹn sọ pé àwọn kọ́nàkọ́nà kan wà tẹ́ gbọ́dọ̀ dúró dè, tẹ́ gbọ́dọ̀ fojú wò, tí ẹ ò bá fẹ́ kí ẹsẹ̀ adélé tẹ́ fẹ́ ṣe kó gbálẹ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ọmọ ọ̀dọ̀ àgbà tó wà pẹ̀lú àwọn òmìnira ló sọ bẹ́ẹ̀. Ìrọ́kẹ̀kẹ̀ ogun lọ́tún, ìrọ́kẹ̀kẹ̀ ogun lósì, ṣó yẹ káwa náà tún wá máa nira wa lára ni? Torí náà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀, mo kàn fẹ́ béèrè àwọn kankan ni. Ẹ fún wa ní condition àwọn tó lọ sí Radio Lagos, rédíò kí ló ń pè, radio station. Ẹ fún wa ní update lórí wọn, ẹ jẹ́ á rí wọn. Ọ ṣáà ṣèpátá lórí ọ̀rọ̀ struggle tó ẹni tẹ̀ ń wojú ẹ̀ yìí. Ẹ́ olójú rally tewé dọ́gbọ́n sí mẹ́. Èmi náà mo attend méjì sí mẹ́ta. Àwọn tó wá dúró tì yín tẹjọ ṣe, kí ló gbẹ̀yìn wọn? Kí ló gbẹ̀yìn ọ̀rọ̀ wọn? Mo dẹ̀ ṣe ń sọ dọ́là 10, ọmọ Yorùbá lèmi o. Ẹni ẹgbẹ́ tó bá dẹ̀ ti máa ran Yorùbá lọ́wọ́, àbẹ́ ẹni aṣíwájú tó bá ti máa ran Yorùbá lọ́wọ́, àwa máa ṣàdúrà fún wọn. So ìgbà tí Fúlàní wà ń bẹ̀, a ní ìnira yìí pọ̀, wọ́n dẹ̀ yẹra fún wa. Yorùbá débẹ̀, ṣé tílé tó ti wó láti 40 years ó fẹ́ kọ́ láàrin ọ̀sẹ̀ kan ni? Àwọn kan ló lọ́ háì lọ́lọ́ háì lọ́lọ́ inflate epo láti dojú ìjọba bàbá yìí, láti dojú ẹ̀ dé ni. Bàdẹ̀ ṣe ń sọ̀rọ̀, kò sẹ́nì kankan nílẹ̀ Yorùbá tó lè kárí kínní yẹn as president. Ẹni tó lè kárí ẹ̀ náà ló ti wà ń bẹ̀ yẹn. Ó dà pé ìnira ìlara wà lọ́rọ̀ bàbá Tinubu, ìlara àwọn èèyàn wà, kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́, Ọlọ́run nìkan lọ́wọ́ ẹ̀ mọ́. Àtìgbà tí bàbá yìí rẹ̀ ti débẹ̀, wọ́n ní kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò, tá bá lé ní tá bá bá ní ìwọ̀n là ń bá ní sọ̀tá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ kàn ń sọ̀rọ̀ gbàgbà lórí social media àti Tinubu ọ̀dà cocaine pusher, ọ ti sìwé ẹjọ́ ẹ̀ síta, ọlọ́lẹ́jọ́ jẹ́ níbì kan yìí. Most of you, ẹni ìdíkẹ́ tọrọ dájú ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, torí ìwọ̀nba nǹkan tẹ́yìn náà gbé dání tẹ́lẹ̀ fẹ́ organize ẹ̀ rí ṣe. Ẹ̀ ń disappoint èèyàn, ẹni kan máa tẹ̀lé yín by force. Kí ló dé tí ìgbà tí ò kì í ṣe ẹgbẹ́ cult, kí ló dé tá máa là ń ṣe ẹgbẹ́ organization fún tẹ̀síwájú ìlú téèyàn ò ní lè free? Are we criminals? Ogun tó dẹ̀ ń jẹ àwọn èèyàn tó dìde fún kinní ìjù àárín àwa ara wa náà nílẹ̀ Yorùbá yìí. Ìgbà tẹ tákù tẹ tákù tẹ tákù títí tẹ tákù ara yín tẹ ẹ̀rí ṣe mọ́, ẹ tún fẹ́ tákù Ìlọrin. Akínoyè, ẹ ṣé o. Akínoyè Steve, ẹ ṣé gan. So nǹkan tá à ń sọ, ẹni tó bá fẹ́ jalè ló máa ń lò bójú. Ẹni tó bá nìkan ṣe á pe arára, á pe ajérò. Ibi tí kò bá dáa, ẹ̀ yanjú ẹ̀. Onígbà tí Wálé Àlè, ẹ má bínú mo dárúkọ yín tọ̀wọ̀tọ̀wọ̀ sà. Onígbà tí bọ̀dá yẹn tó challenge àfà pé àfà ṣó lè nàka fáàrí ẹ̀ sókè pé Yorùbá ní ẹ tọkàntọkàn.
Wáì tí ẹ kàn pinra yín káàkiri? The same thing náà ni máyì náà ń sọ mọ́nà ọmọ ọ̀dọ̀ àgbà yẹn pé ó láwọn kan tó rán wọn níṣẹ́ láti lọ bà nǹkan jẹ́. Wọ́n ní máì tí ì play ẹni pé ó láwọn kan tó ń rán wọn níṣẹ́ láti lọ bà nǹkan jẹ́, pé wọ́n ń pariwo Yorùbá Nation fún ta, ṣùgbọ́n wọ́n ń ṣẹgbẹ́ politics nínú ilé. Máa yẹn a ò gbọ́dọ̀ wá máa yẹn tí o a sì nídìí àmọ́ kí ló dé táwọn náà dákẹ́ tí wọ́n lè gbójú jáde? Gbogbo là ń risk, abẹ́ risk Ọlọ́run gbogbo wa wà. Ẹ má jẹ́ kí èèyàn kan kókó yín láyà jẹ. Tí nǹkan tẹ gbé dání tó bá ti ṣú ọ, ẹ gbójú jáde ká dá yín mọ̀, ká mọ̀ yín, ká relate. Kí ni a fẹ́ gba ilẹ̀ Yorùbá? A fẹ́ gba Yorùbá Nation, àgbà Yorùbá Nation ló fi mú ká máa sàsíra wa. Ẹ rí kó ti lọ́wọ́ kan nú láàrin àwa bíi 70 million Yorùbá, àwọn bíi 10 million wọ́n ń jà fómìnira, àwọn bíi 60 million tó kù wọ́n ní logistics tó wà nílẹ̀ pé kò tí ì gbé. Gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn oníjòyè níjòyè tó tún yẹ ká lọ fọgbọ́n bá sọ̀rọ̀, ká fọgbọ́n bá rìn, ká lọ preach bí Yorùbá yẹ fẹ́ rí, gbogbo wọn láti gbé ṣépè tán lórí social media láti bú. Wẹ́ ẹ̀yin tẹ́ ń bèbú, tẹ́ ń ṣépè fọba, ṣépè fún jòyè, ẹ̀ mọ́ra yín. Organization tó bá ti ń fọ́, tó bá ti ń fọ́, tó bá ti ń fọ́, ó léwu. Then Mr Black Lion, kí n round it up tó dàbẹ̀ ni pé Comrade Yorùbá náà ní ọ̀rọ̀ fáwọn ọmọ Yorùbá lè ní. Ẹ wádìí ọ̀rọ̀ kẹ́ tó máa sọ o. Ẹ gbọ́dọ̀ máa farabalẹ̀, ìfarabalẹ̀ yín kò tó o, because ṣebí mi ni mo interview aṣojú Àgbẹ̀kọ̀yà ńgbà kan. Ìgbà tẹ́lẹ̀ máa wà lọ, tẹ́ máa lọ kówó fún wọn, ẹ̀yin lẹ mọ owó nǹkan tẹ́ lọ kó fún wọn. Ẹ jẹ́ kí n gbọ́ náà. Bọ̀tọ̀dọ̀ mi lẹ ti meet ẹ, orí program mi lẹ ti, orí platform mi lẹ ti rí. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe nìyẹn tẹ́ fi máa lè sọ pé ẹ fẹ́ darí ilẹ̀ Yorùbá? Mo gbé èèyàn wá pé Àgbẹ̀kọ̀yà member ni wọ́n, wọ́n dẹ̀ jẹ́ kan láàrin àwọn ambassador Àgbẹ̀kọ̀yà. Kọ́ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ ni wọ́n give nọ́mbà. Bẹ́ẹ̀ ṣe lọ bá wọn lẹ́yìn, mi ò mọ̀ kankan pa ẹ̀. Bàtà àárín yín wá dàrú tán nínú ọ̀tẹ̀ àtàbòsí tẹjọ́ ń ṣe tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá Nation, lẹ́wọ́n rántí pàpò tí ẹ̀rí kan pé wọ́n ti sọ pé ẹ̀yin náà pé wọ́n ti sọ pé ẹ̀ tún ní fẹ́ kọjá yín ara yín mọ́. Adélé ń bọ̀, Adélé ń bọ̀, Adélé ń bọ̀. Àwọn wo ló fẹ́ coordinate? Ẹnujọ́ mẹ́ta yìí náà la rí flag Màmá Onítìrí pẹ̀lú àwọn kan tó ń gbé káàkiri tó ń wàásù pé Adélé ti dé tán. Ẹ jẹ́ èrò dáadáa kẹ́ tó sọ, kẹ́ tó ṣe. Comrade Ọgbọ́n, mo fẹ́ kẹ́ ọ̀rọ̀ méjì mẹ́ta lórí àwọn tó ń sọ̀rọ̀ nípa Àgbẹ̀kọ̀yà àti ẹ má fà wọ́n sílẹ̀ lórí Àgbẹ̀kọ̀yà àti ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí movement Yorùbá. Normally àwọn ò sábà sọ̀rọ̀ Yorùbá Nation mọ́ náà, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá làwọn ń sọ̀rọ̀ lé lórí, but Àgbẹ̀kọ̀yà tá a tún bá ṣe yìí, wọ́n sọ pé wọn ò dáa, pé èèyàn burúkú ni wọ́n, oníjẹkújẹ ni wọ́n. Mo dẹ̀ ń jẹ́ kó yá àwọn èèyàn pé Àgbẹ̀kọ̀yà peace o tèmi wà, àwọn tó ń ṣe àtúntò Àgbẹ̀kọ̀yà, àwọn àti solidarity, wọ́n dẹ̀ dìjọ wà ní, wọ́n jọ ń ṣèpàdé nìbàdàn ni. Warrior o, reform o, security o, kò sí tó lè sọ pé òun ṣáájú peace àti solidarity. A dẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, so I expect pé kẹ́nìkan wá tún máa discourage àwọn èèyàn nípa ẹ̀. So kí ni nǹkan tẹ rí sí ọ̀rọ̀ yẹn, àbí ká tún play tape yẹn?
Kò nídìí bàbá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí àwọn èèyàn mi ná, torí ó tójọ́ mẹ́ta, ojú òní ti wà. Mo júbà àkọ́kọ́, mo rí ìbà tí ìbà àwọn àgbààgbà mi máa kọ́kọ́ jú bàbá ká tó wọlé. Mo júbà ìyá mi o, mo dẹ̀ júbà bàbá mi náà, mo júbà Elédùmarè léni o. Ẹ jẹ́ kó jú mi ṣe. Àdáṣe ní wọn mọ́ o, ìbà kì í wọn mọ́. Ẹ̀ tó náyé ìbà àti wáyé ọjọ́ ìbà àti wọ oòrùn ìbà, ilẹ̀ ìbà ilé ní báyìí o. Elédùmarè ọba tó dá ayé àti ọ̀run, mo júbà ilé ní báyìí o. Ọmọ Yorùbá, ayé ò ní mú gbogbo wa, ayé ò ní mú wa o, ojú òde ní tiwa. Ṣé ẹ rí ìrìn àjò ọmọ Yorùbá?
Ó gbọgbọ́n, ó gbọgbọ́n. Ẹ̀yin àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, ẹni ọjọ́ tí inú èèyàn bá dùn, èèyàn kì í máa ń ṣe òfin. Ọjọ́ tí èèyàn bá dẹ̀ tún bínú, èèyàn kì í ṣe òfin. Kó má jẹ́ wípé ẹni tó padà ṣe òfin yìí ló máa wá lu òfin yìí. Kábíyèsí Elédùmarè. Àwa Yorùbá à nífẹ̀ẹ́ ara wa o, rárá rárá rárá, a nífẹ̀ẹ́ ara wa. Yorùbá, àwa la burú jù. Tẹ́nìkan bá ti ń ṣe nǹkan, kò ní fẹ́ kẹ́lòmíì kò ṣe mọ́. Mo tún ná kíyèsí kẹ́lẹ́ pé àwọn tó jẹ́ obìnrin Yorùbá, tí kan bá ń ta ọjà kan níbì kan sìn, tó bá ní pé nìkan dé ara rẹ̀ sọ̀rọ̀ nìtòun tí èèyàn fẹ́ máa tarí ọjà yẹn, a ní kò sí nǹkan tó jọ. Imagine ẹ wọ́n á pè kí ló ṣe àwọn eléyìí, ṣé ojú ń dùn yẹ wo àwọn Yíbò, ọjà kan ṣùgbọ́n máa tà, wọ́n dẹ̀ máa tò lọ báyìí. Ẹ wo àwọn Haúsá, kí ló dé nípa àwa Yorùbá àṣejù wa ti pọ̀ jù? Ẹ níbo là ń lọ? Gbogbo eré tá à ń sá, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, tá a bá padà kó ogún àtọgbọ̀n yìí náà jọ, ǹjẹ́ tílẹ̀ bá mọ́ lọ́jọ́ tẹ́lẹ̀ mi bá gbẹ̀mí ẹ̀, ṣé wọ́n máa fi sẹ́ni kankan wá ṣá? À ń lépa owó, à ń lépa owó. Ẹ jẹ́ ká lépa ọjọ́ lálẹ́ fáwọn ọmọ tá a bí ni. Nǹkan tẹ́kẹ́tẹ́ ká lé nìyẹn. Ìwọ tó bá lé ọjọ́ lálẹ́ fún àwọn ọmọ tó bí, o fún wọn lẹ́mìí gígùn ni, o dẹ̀ fún wọn lálàáfíà láti lò láyé. Tí ìyá bá fẹ́ jẹ wọ́n wá ní bàbá wọn kì í ṣe bẹ́ẹ̀ o. Bàbá wọn dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀. Ẹ́ àwọn ọkùnrin, iṣẹ́ wà lọ́wọ́ wa tó pọ̀ o. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin òbí, iṣẹ́ wà lọ́wọ́ yín tó pọ̀ lórí àwọn ọmọ yín. Èmi ọmọ yín, mo máa ń sọ ní all the time, Ewédọ́gbọ́n lórúkọ tèmi. Mo máa ń sọ ní gbogbo ìgbà, kò sí nǹkan tí a fẹ́ fi wàhálà ṣe, ọ̀tẹ̀ kò sí nǹkan tí a fẹ́ fi ṣe. Eléyìí ṣe nǹkan kò mọ̀ ọ́ ṣe, tòun ṣe nǹkan kò mọ̀ ọ́ ṣe. Àìní tó sọ pé nìkan ò mọ̀ ọ́ ṣe yìí, ẹ béèrè society wo lòun ti kó jọ láti dúró fún ọmọ Yorùbá pé tí a bá fẹ́ jẹ ọmọ Yorùbá tó máa dìde. Níbo ló wà? Ẹ̀ ń bú Àgbẹ̀kọ̀yà pé ẹnìkan wọn ò dáa, àwọn Àgbẹ̀kọ̀yà ò dáa. Wọ́n ní ẹrú kan ní máa mú ní gbogbo ẹrú o, ẹrú kan ní máa mú ní gbogbo ẹrú. Tí ojú bá ń ṣe pẹ́, ẹ yọ ìpín yẹn kẹ́ fi hàn ojú kójú mọ̀ pé nǹkan tó ń ṣe kò dáa. Ẹ má máa fi ẹ̀sùn ẹnìkan kẹ́ wá fi kan gbogbo ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá ní Àgbẹ̀kọ̀yà. Tí ẹ bá mọ̀ túmọ̀ ẹ̀, gbogbo ọmọ Yorùbá pátá ní Àgbẹ̀kọ̀yà. Gbogbo ọmọ Yorùbá pátá ní Àgbẹ̀kọ̀yà. Ṣùgbọ́n tó bá fẹ́ jẹ́ Àgbẹ̀kọ̀yà ẹ̀ tán dáadáa, fún ẹ̀ ló máa fi ara ẹ̀ hàn normal normal pé ọmọ Yorùbá ni mí, Àgbẹ̀kọ̀yà dẹ̀ ni mí. Yes, gbogbo ọmọ Yorùbá ní Àgbẹ̀kọ̀yà. Ṣó wáyé ká tún máa fẹnu bara wa jẹ́? Tí ẹnìkan bá gba nǹkan lọ́wọ́ yìí, ẹ mẹ́ni tó gba nǹkan lọ́wọ́ yìí, ẹ má máa fi ẹ̀sùn ẹnìkan kẹ́ máa fi kó gbogbo ọmọ Yorùbá papọ̀. Kí ló dé? Àdé kí ló gbà lọ́wọ́ yìí? Èyí tẹ́ ẹ kóra yín jọ tó ń gbé fúnra rẹ̀ tó túra yín ká, tẹ́ ń tún àṣírí ara yìí, èyí lè tó wá náà àti gbá jáde pé àwọn Àgbẹ̀kọ̀yà yẹn wọn jẹ́ kinní kan o. Ẹ ṣọ́ ara yìí, Mr Black Lion, ẹ ṣọ́ ara yìí. Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ ni ara ń fẹ́, ẹni bá wá ló máa ń rí ẹ. Wá wò òun lọ́kọ́ rí o, bó bá wá àrí wà á rí normal normal ni. Ẹ má yẹ̀yẹ́ ọmọ Yorùbá. Haúsá yẹ̀yẹ́ ara wọn, Ìgbò yẹ̀yẹ́ ara wọn, kí ló ń ṣe yìí? Ẹ̀yin tẹ́yìn ń sọ̀rọ̀ tẹ́ fìdí ta lọ́hùn, wàhálà òlẹ̀ tí wá fèsì nílẹ̀ Yorùbá nílò àbá ìlú ya tẹ́ ń pariwo, wàhálà òlẹ̀ tí wá fèsì bí, ogun rẹ̀ tí wá fèsì bí, àwọn ọmọ òlẹ̀ kójọ gẹ́gẹ́ bí jagunjagun fọmọ Yorùbá tí ẹ kójọ, tí ẹ kàn ń sọ̀rọ̀ ò tí kò yẹ kẹ́ máa sọ. Ṣé ẹ ti gbàgbé àwọn nǹkan tẹ́ ṣe kalẹ̀ ni nígbàrọ̀ Yorùbá Nation? Ẹ mọ ṣẹ́ tẹ́ wa, àwa dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì ti sọ pé olódò kan kò ní kú sípò kà láéláé. Àwọn tẹ́ ẹ tún rán lọ nìbàdàn níṣẹ́ rédíò, àwọn dà, ipò wọn wà báyìí? Ẹ sọ fún mi. Ẹ tún yẹ̀dẹ̀ tún jáde o, ẹ̀yin lẹ rán wọn lọ. Ó yá, ṣé ẹ ti gbà wọ́n? Ẹ rántí ìbí òjù bí o bá ṣe bẹ̀rù bẹ́ẹ̀ la ṣe bọ́mọ. Gbogbo nǹkan tí kálukú wá dẹ̀ ń ṣe, àṣepamọ́ là ń ṣe, àṣegbé kankan ò sí níbi kankan àti tá a bá ń tanra wa. Àṣepamọ́ òun là ń ṣe, àṣegbé kan ò sí. Ìwọ tó o ba èèyàn jẹ́, rántí Bíbélì náà sọ, ó ní ìwà abanijẹ́ tó ń banijẹ́ nígbà tí a kò bà ọ́ jẹ́, ó nígbà tí o bá dẹ́kun àti banijẹ́, ó láò bà ọ́ jẹ́ kanlẹ̀ tí kò ní ní àtúnṣe. Gbogbo ẹni bá ti ń ba èèyàn jẹ́, wọ́n á bò òun náà jẹ́. Èpè kọ́ nìyẹn, èpè kọ́ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Tẹ́nìkan bá ń ṣe nǹkan, tó bá ṣe mistake, ẹ pè é, kí ní ìkòyẹ kó rí báyìí báyìí ni báyìí ni báyìí ni a ṣe yẹn. Lágbájá ń bá ilé ìjà, tẹ̀wẹ̀dún bá ilé ìjà, àwa di ọ̀tá. Àwa Yorùbá, àwa pínra wa sí ọ̀nà tí kò tiẹ̀ ní kò níye mọ́. Ìdílé fẹ́ gba Yorùbá.
Bàbá tó tún wá wà nípò ní president ń sìn, ṣáwúsá ni àbí Fúlàní ni àbí Yíbò ni? Ṣebí Yorùbá ti ní. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe é. Ejò tó bá mọ̀ yọ́rìn ló máa ń tó tàn. Ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe é. Kíní kò fàjà rárá. À ń búra wa, Yorùbá yẹ̀yẹ́ Yorùbá ẹgbẹ́ ẹ wo kíní kan, ẹ wo kò yẹ kó máa rí báyìí. A ní ìdí ẹ̀ níbi tí ìrìn àjò ọmọ Yorùbá dé yìí, a ní ìdí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí Mr. Black Lion dẹ̀ ń sọ pé àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n jáde yẹn, àwọn tí wọ́n jọ wà pẹ̀lú ọba Sunday Igboho ni, kò sí rònú fún yín. Ibi tí ọba Sunday Igboho bá ìrìn àjò dé, ọkùnrin lẹ́yìn náà, ẹ̀yin náà nẹ́bí ẹni ràn, ó yẹ kẹ́yìn náà jáde kẹ́ ṣe gudugudu méje tí àbá wa ṣe ni. Ẹ̀yin náà ẹ jáde, ẹ jáde, ẹ kó níbi tẹ́ wà lọ́ọ̀, ẹ máa bọ̀ ńlé. Ṣèbéyàn ní ìgbà kan sọ pé Ìgbòho yẹn ò ní oògùn. Mo ní kí ẹ má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, mo tún tún sọ, ẹ pè mí, ẹ sọ bẹ́ẹ̀ fún mi. Mo ní kí ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ìgbòho ní oògùn báwo? Ìgbòho ní oògùn. Ṣé inú oògùn ẹ̀yin náà ẹ wálé, ẹ wá sagbára tẹ́ ẹ ní oògùn tẹ́yìn náà ẹ wá lò. Èyí onísọkísọ arùpẹ́ ẹ ti sinmi inú ẹ̀ ní ẹ ti sinmi, ẹ ti sinmi, ẹ ní kankan ṣe, ẹ wá bá ìrìn àjò yìí jẹ́ ni. Àwa ti sọ pé gbogbo ìfún tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ nìyá yìí náà ń ṣe Yorùbá Nation, gbogbo èyí tí wọ́n kó mọ́ra, àwa ti sọ pé ẹ̀yin ṣèyàn ṣé ẹ̀túká àfáàdà ẹ́ níbo ló wà, ṣé ẹ̀tújọ wà mọ́? Ẹ wá mú gbogbo ìrìn àjò ọmọ Yorùbá, ẹ wá dojú ẹ̀ bolẹ̀. Bẹ́ẹ̀ ṣe dojú ìrìn àjò ọmọ Yorùbá bolẹ̀, ẹ̀yin náà ẹ wò ó, kù yòókọ̀ lọ́hùn a ní ṣépè, ó kù yìí, ó kù Ọlọ́hun. Torí gbogbo nǹkan tá à ń ṣe yìí, a ṣe nítorí tèmi, torí ọ̀la ni. Ẹ wá mú gbogbo ìrìn àjò ọmọ ọlọ́mọ, ẹ kàn ń forí anybody gbárí kiri, forí anybody gbárí kiri, nítorí kíni? Ẹ nítorí kíni? Mr Black Lion, ẹ ṣọ́ ara o. Ẹ má jẹ́ ọ̀rọ̀ kan kó tó jáde látẹnu yín sí Àgbẹ̀kọ̀yà. Tí ẹ bá ti bú Àgbẹ̀kọ̀yà ẹyọ kan, ti bú gbogbo Àgbẹ̀kọ̀yà nìyẹn o. Tí ẹ bá ti lè bú Àgbẹ̀kọ̀yà ẹyọ kan pé ẹgbẹ́ kan, ẹ ti bú gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Tá lẹ̀ yín gangan? Níbo náà ti mọ̀ yín? Ta ló gbọ́ yín rí? Ṣebí Yorùbá Nation lóde ló ń gbórúkọ gbé jáde. Ẹ ìwọ ni wọ́n á ń sọ pé àwọn èèyàn Ìgbòho, àwọn èèyàn kìíní kan ni. Ipa tí Ìgbòho ti kó nílẹ̀ Yorùbá, ìwọ náà wálé, ọmọ Yorùbá ni ẹ, ìwọ náà wá try tiẹ̀ náà. Anybody risk life ẹ ní, ìwọ náà wá kó wá try ti tiẹ̀. Ṣẹ̀bẹ́ ẹnu ògùn àbí ewé wà lọ́wọ́ yìí, tá a bá sọ̀rọ̀ sí wa lọ́rọ̀ wa pọ̀ jù. Káwọn máa ẹ kó máa kó bọ̀ lọ́dọ̀ agboolé wọn, àwọn máa gbé lọ́jọ́ máa ṣáájú náà, ọjọ́ máa rìnrìn àjò tó fẹ́rìn láti máa kiri tó yẹ kó lọ. Àbí àwọn ẹnikẹ́ni kan máa wọlé wá, àyè wà fún yín, àjọ nílùú ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, àwọn tí ẹ bọ́ mọ ẹ bọ́ ìyàwó wọn, ẹ kàn á sọ pé ẹ nẹ́nu lórí láti máa bá wọn sọ̀rọ̀ ẹnìyàwó. Ẹ ṣọ́ ara yín. Ọbọ̀ ògọ́ tẹ́ bá fà nínú agé yìí jẹ, ọbọ̀ kò gọ̀ wẹ́ẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọbọ̀ tó wà ní ìrìnsì, gbogbo wọn ti gbọ́n. Ẹ gbogbo ọbọ̀ tó wà ní ìrìnsì, gbogbo wọn ti gbọ́n. Ẹ wá mọ́rọ̀, ẹ kàn ń sọ̀rọ̀ tí kò yẹ kẹ́ máa sọ ọ̀rọ̀ yamayama, gbogbo nǹkan tí kò yẹ kó ṣẹlẹ̀. Ẹ ṣọ́ra, ọmọ Yorùbá, ẹ̀bẹ̀ mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ kan. Ṣé ẹ rí tí ẹnìkan bá wá ń bá yí pé ìrìn àjò yìí, ẹni tẹ́ ń tẹ̀lé yẹ padà, ìwọ náà ronú ara fúnra tiẹ̀ pé tó ẹkọ ẹgbẹ́ jọ tí ìmọ̀ yóò jọ láàrin ara yìí, tí kò sí àsọyépọ̀ kankan, ṣé irú ẹgbẹ́ bẹ́ẹ̀ ǹjọ́ lè tò? Ìgbà tó jẹ́ pé ńgbà tó kẹgbẹ́ jọ, eléyà gba bí, tọ̀hún á gba bí, kálukú wá ń rin tiẹ̀ bó ṣe ó yẹ. Wá wò lẹ́ni àwọn ọ̀dà, àwọn tó jọ kọ́ ọ̀dọ̀ tó ń jó lórí social media, tó máa ṣe wọ́n máa jùdí kiri, wọ́n gbádá àwọn ọ̀dà lẹ́nìí. Ẹ́ tẹ́lẹ̀dùmarè bá ti padà lẹ́yìn èèyàn, kò ságbára fún mọ́ wọn. Torí kí ni ìwà lẹ́dùnmarè kọ́kọ́ ń gbà kó tó padà lẹ́yìn, àkọ́kọ́ gbà wà lọ́wọ́ ènìyàn kó tó padà lẹ́yìn ẹni. Ọlọ́run gbà wà lọ́wọ́ wọn tán, ó wá padà lẹ́yìn wọn. Ẹ yẹ wá wò, ẹ̀yin dà, ẹ jọ̀ọ́, bí ẹ bá máa sọ̀rọ̀ sí ọmọ Yorùbá, ẹ sọ́sàgbólé yìí ni. Ẹ wo ID card ni o. Tẹ́ ẹ bá tún fẹ́ rí ìtòjé lè lọ́ máa tún fi hàn yín. ID card ni. Ọmọ Yorùbá lèmi, mi ò ń ṣọmọ àlè. Ẹ ti gbọ́, ibo lágbólé tí nílẹ̀ Yorùbá? Ọmọ ìlú wo nílẹ̀ Yorùbá? Kí ló kọ́ bàbá yìí lágbolé yìí? Àwa ń sọ gbogbo ẹ̀ náà, àdẹ̀ kúrò ńlé, ẹ̀dẹ̀ rí gbogbo nǹkan tá à ń ṣe bá ṣe sọ́tún tá lọ sósìn. Ṣé àbẹ̀wò lọ́wọ́ yìí ni? Kí ni ìṣòro ayé yìí tó jẹ́ pé ibi tí nǹkan bá máa dáa, ẹ̀yin ò fẹ́, àfi bí máa dàrú? Bẹ́ẹ̀ ṣe máa ba nǹkan jẹ́ tí ẹ fi máa rí nǹkan tẹ́ fẹ́ jẹ, tẹ́ fẹ́ mú bẹ̀, ẹ ní dúró jẹ́ wájú ẹ̀ bá ń lé o. Ọmọ Yorùbá, mo bẹ̀ yín lẹ́bẹ̀, Ìgbéga àdúrà ní kẹjẹ ká continue lórí ọ̀rọ̀ ìrìnàjò wa báyìí, ká máa gbàdúrà ni. Ìbàbá tó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fún ní time tiẹ̀ ìyẹn bá Tinubu, ẹ jẹ́ ká fún ní time tiwọn, ká fún wọn time tiwọn báyìí. Yorùbá ni táwùsá bá wà mẹ́rin wò láfẹ́ máa sa ìgbà táwùsá wà mẹ́ kí lárí ṣe? Apariwo pariwo náà ní kí lárí ṣe? Ẹ́ Yorùbá tún wá débẹ̀, ṣé ó yẹ ká tún gbógun tì í? Ìgbà tá a lọ sí ìlú mẹ̀kọ́ lọ́hùn tí ẹ bá sọ fún wa pé à ẹ ní sùúrù o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gbọgbọ́n o, ọmọ Yorùbá nílé yìí, bàbá ìbáwọn ṣe wò sàásìn yìí, ó ṣeé ṣe kí Elédùmarè àtàlálẹ̀ Yorùbá kó gbé débẹ̀. Ó wá débẹ̀ tán, ṣó wá yẹ kó jẹ́ pé àwọn ọmọ Yorùbá tó máa jọ́ta fún un? Ṣèbóyẹ ká fọwọ́sowọ́pọ̀ ni, ká mọ ká pe àbájókòó bàbá, kí àbá kí ọmọ kó bá àbá sọ̀rọ̀. Ẹ́ báyìí ní ẹ̀jẹ̀ ká rìn, ẹ̀jẹ̀ ká rìn, ẹ̀jẹ̀ ká rìn báyìí, bàbá náà bọ́ ọmọ sọ̀rọ̀. Ṣùgbọ́n kò sí yẹn. Mo fẹ́ dọ̀gá, mo fẹ́ dọ̀gá, mo fẹ́ dọ̀gá, mo fẹ́ dọ̀gá ní ọ̀pọ̀lọpọ̀ ńlé. Nítorí kí níbo là ń lọ? Níbo là ń lọ? Ọ̀rọ̀ ìrìnàjò ọmọ Yorùbá, ó dàgbé nǹkan mi wà ń bẹ̀. Tí ó bá sí nǹkan mi ń bẹ̀, èmi ò lérò kó yẹ kí ìjà kankan wà láàrin gbogbo ọmọ Yorùbá pátá. Mi ò lérò. Ẹ́ gbogbo àwọn tí wọ́n dẹ̀ jẹ́ ọ̀bàyéjẹ́ yìí, ẹ wo ibi tó wà, ẹ wo ibi tó wà tó ń ṣe yamayama, ẹ wo ibi tó wà, ṣọ́ wà ń lé ni. Èyí sọ pé ẹnìkan ò nógun, ẹnìkan ò lẹ́ni, ẹnìkan kìíní kan ni. Ẹ̀yẹ wálé oògùn tẹ́yìn ní àníkẹ́tẹ̀ wá lò, ó ń dùn mí gan. Ẹ wálé wá lò ògùn tẹ́ agbára tọ́lọ̀ ń fún yín, ẹ wá lò. A ti gbà pé ẹni gbòòrò nógun, àwa ti gbà ẹ̀yin ní, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wá, ẹ wá lo oògùn tẹ́ ẹ ní. Bóyá Fúlàní fẹ́ wá fèsì sí ni o, bóyá àwọn bòròró ni o, bóyá ọba ẹgbẹ́ lè fẹ́ wá fèsì ni, àti ẹ̀fẹ́ mọ̀, ẹ̀yin náà máa bọ̀ nílé.
Àgbẹ̀kọ̀yà tó tiẹ̀ ti fẹ́ mú sẹ́nu yẹn.
Mo sọ fún wọn, wọ́n sinmi.
Wọ́n ní fáìlì.
Àìsinmi. Ẹni bá gígbó aládìí ni o, ẹni bá ti gun igi aládìí, nǹkan tójú ẹ̀ bá yẹ kó rí á rí i. Wọn kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀rọ̀ sọ, ẹ mọ̀ létò. Èyí tó jẹ́ pé àwọn ìyàwó inú náà kàn tó ìjókòó síbẹ̀, ẹ̀jẹ̀ ìjókòó ẹ̀ wá pẹ́sẹ́ sọ́dọ̀ àmì máa sọ jákujàku, ẹ̀ máa ṣé àwọn pé ẹ̀yin lóhun ni tó bá ti bọ́ọ̀lù tó kò ṣe kó ẹ kàn tẹ́ ń sọ gba àwọn jákujàku tí kò yẹ kẹ́ ẹ máa sọ àgbàlagbà for that matter, kò tọ́ sí ẹ̀yin gan. Tá bá wò dáadáa, ó dà pé ọmọ àlè Yorùbá ni ẹ. Ó gba ẹnu tèmi, ẹnu mi gbà láti sọ ọmọ àlè Yorùbá nítorí lásìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ àjò yìí, ẹ play game gidi tèmi rí. Black Lion mo ń bá wí, ẹ play game gidi kémi fojú mi rí. Ẹ play pẹ̀lú tèmi gangan gan àríkìtẹ̀ ṣe. Ẹ ti wá síta tán, kámẹ́rà ń gbé yìí, kíní kan ń gbé yìí, ẹ ń ṣe ra yìí. Ẹni tọ́lọ̀ bá pa, ẹ̀dá kan ò lè pa. Ẹni tọ́lọ̀ bá ti pa, ẹ̀dá kan ò lè pa. Lórí ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà, mo tún sọ fún yín, ẹ má sọ lẹ́nu mọ́ pé Àgbẹ̀kọ̀yà kò ságbẹ̀kọ̀yà kankan. Àwọn Àgbẹ̀kọ̀yà yẹn, àwọn tí wọ́n bá gbowó lọ́wọ́ ẹ̀yẹ ẹjọ́ máa lọ bára yín fà àwọn ọ̀ràn iṣẹ́. Ẹ pé ráyé kẹ́tẹ́ máa bára yín fà. Ìgbà tẹ́ ń kówó fúnra yín, ẹnìkan kan síbẹ̀. Ẹ má wàá mú ẹ̀sùn ẹnìkan kẹ́ wá fi ná gbọmọ Yorùbá. No, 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 no. Tẹ́ bá fẹ́ wá pẹ́ fẹ́ ẹnìkan ṣe pàṣẹ fún gbọmọ Yorùbá, gbogbo ẹlẹ́dàá ọmọ Yorùbá ó máa fìyà jẹ yín, alálẹ̀ Yorùbá dẹ̀ máa fìyà jẹ yín ni, torí ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ ń sọ. Kí ló dé? Àwọn Àgbẹ̀kọ̀yà wo ló gbowó lọ́wọ́ ẹ? Ṣé wọn ò lórúkọ ni? Àwọn Àgbẹ̀kọ̀yà tó gbowó lọ́wọ́ yìí, ẹ má bà Àgbẹ̀kọ̀yà jẹ́, ẹ má sọ ọmọ tó bá mọ̀ pé ọmọ àlè Yorùbá ni ẹ, continue láti máa ṣe kíni, láti máa dárúkọ Àgbẹ̀kọ̀yà sí nǹkan tí ò tọ́, tí ò yẹ. Ibi tẹ́ ti bẹ́ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ọmọ Àgbẹ̀kọ̀yà kankan tẹ́ bá níbi tí wọ́n ń ṣe nǹkan àbí wọ́n jìjà ìlẹ́gà tàbí nǹkan tí ò tọ́ tí ò yẹ, bá wọn bẹ̀ tí wọ́n ń ṣe, ẹ sọ jáde tàbí kẹ́ gbé fídíò jáde kárí. Kò sọ́pọ̀lọ fún yín, ẹ̀mọ̀ kan tẹ́ ń ṣe ni. Tẹ́ bá ti ń bú Àgbẹ̀kọ̀yà, àwọn máa sọ̀rọ̀ sí, a máa bójú yín jẹ́. Kò sí tó kà pẹ̀lú ti ẹ bá wa, ẹ dẹ̀ bẹ́ bí wa. Ẹ ti gbọ́, a ò yójú ebi ò dẹ̀ pa wá. Tí ló ge tiwa tó ge tiwa jẹ o, tí ló ge wa ó tó ge wa jẹ. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ ní ọ̀fìn níta síbì kan kẹ́ẹ̀kan máa wá sókè fún máa sọ̀rọ̀ sírú tiwa ṣàkàṣàkà nílé ń bí. Ẹ lè rìn wá kiri ni. Àwa fira tiwa là ń jà fúnlẹ̀ àbá wa ni. Ẹ gbówó fún wa ni. Àbí kí n ṣòro ayé yìí? Black Lion, ó tó gẹ́, ó tó gẹ́ fún ẹ o. Alùbàtà kan kì í dá yín o. Ó tó gẹ́, má ṣe mí mọ́ o, má ṣe ìmí mọ́ o. Ó gbọ́, èmi ò kì í ṣe ọmọ àlè o. Mo fẹ́ kí n tún sọ èdè lóun fi ẹ̀ máa sọ fẹ́ ọmú yé wa níwọ̀n o. Ṣùgbọ́n Ọ̀yọ́ ló ti bí mi. Tó gbọ́, bàbá yóò bí mi, Ọ̀yọ́ ló ti wá. Kí ẹ sọ èyí ìṣẹ̀lẹ̀ sí ìlú yé wa. N kì í ṣe ọmọ àlè o. Bó bá kọjá yẹ ẹ ìbínú yé wa o. Ó gbọ́, ìmẹ̀kọ àfúnníwọ̀n àgbèrè kò tí. Ó gbọ́, bó wà ẹ̀ yìí o. Mo sọ fi ẹ kí n gbọ́ dáadáa ní èdè ló mo sọ. Gbogbo ọmú yé wa, Ẹni ó bá mú dáadáa kó kìlọ̀ fún. Ìyó bá mu Black Lion kó kìlọ̀ fún o. Àwa kò fẹ́ràn dáadáa o. Ní gbẹgbẹ kó ya gbẹgbẹ kó ya kò fẹ́ràn dáadáa. Eléyìí kó má wọnú ni o. Olóṣì kó má wọnú ni. Olórí là wa ń fẹ́, èèyàn gidi là ń fẹ́. Adẹ bẹ̀bẹ̀ gbogbo ẹyọ ọmọ Yorùbá bí kí tó wà òkè wà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fi mọ̀ ṣọ̀kan, ká mọ ibi tá à ń lọ ni. Ìwọ ìlú ẹ̀jìn à níra wá wà ní. Tẹ́ bá jó obìnrin bá tó sì ní ló wá wà níbi kan, ẹ bá ṣe máa wọ́n tó tẹ́ máa wà lọ. Kí ló wá tó wá jẹ́ pé ó bá di pé ẹ̀yọ́ ọmọ Yorùbá jẹ́ ká pera wa? Ẹ jẹ́ ká sún àwọn àgbàlagbà kan fọgbọ́n yé wa, kan fi mọ̀ yé wa. Àmọ́ sọ pé kò sówó lọ́wọ́ mi, owó mọ́tò kò sí lọ́wọ́ ẹnìkankan. Gbogbo wa jọ ń ṣe kí ni, àjọ ń wọ́sùn ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, lágbára àwọn alálẹ̀ Yorùbá, gbogbo èyí tí ẹ̀ ń ra dátà, tí ẹ̀ ń wo prógámù yìí, tí ẹ̀ dẹ̀ tún máa padà wò, àtẹ̀dẹ̀ tún ń gbọ́ wa, ẹ̀ ní wówó tì, ẹ̀ ní wówó tì o. Torí àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹnìkan ṣoṣo ni mo pè, wọ́n ní kí gba ọdún ọ̀lọ́kó máa jẹ́ mi àti ilé ní báyìí. Wọ́n torí ògèdè mélèé méjì, wọ́n ní fẹ́lafẹ́ fala fi jọba nílé adó, fífẹ́lafẹ́ gàgà la fi jo ìláwùjọ igi, fífẹ́la fojú la fi jo ìlágbẹ̀dẹ. Wọ́n ní kí ni òyà ṣe fún ẹ̀tù ìtún kọ́ máa yẹ kó fẹnu tún mi àti ṣe báyìí lé ní o. Ìfàdí kó máa yẹ kó máa fún rere wẹ́mi àti báyìí lé ní àbílẹ̀ oríire kó máa wá wa kiri báyìí láti àkókò yìí báyìí, kó máa wé rere kó máa wá wa kiri báyìí ní o. Gbogbo ẹni bá wá ro kúwò wá, ikú kó jẹ́ tiẹ̀ báyìí. Torí èmi kí ni mo ti dè sùúrù. Gbogbo èyí tẹ̀wọ̀n wáyé ti dè sùúrù, àyàsúkọ̀ kò ní wọnú odó o, àyẹ̀mí nìkan kò ní wọnú ọlọ. Ọ̀pẹ tó bá ti dá lórí ó dohun àpatì ni. Òjijì lọ́kọ́ máa ń ha lọ́wọ́ olóko, kò owó ẹni máa ń túfọ́ òkú. Gbogbo ẹni tó bá ro kúrò èmi àti àdòkú, gbogbo ẹni tó bá ro ekúro èmi àti àdòkú. Èmi sọ lẹ́yìn lẹ́yìn àṣẹ́gun tẹ̀sẹ́kì máa kọ ohun olóko, ẹ̀pà kò ní kọ ohun oṣù, gùgùté igi kò ní gbóhun atẹ́. Ẹ́ gbogbo tí mo sọ lẹ́yìn àrò àrò mọ́ tó kẹwàá gbọ́. Gbogbo ìgbà kígbà tẹ bá ti ń ròde, aburú kò ní tọ́ sí yí o. Tẹ bá wọlé, aburú kò ní tọ́ sí yí o. Kẹ máa sọ pé ẹ̀là ọ̀rọ̀ wá, ẹ̀là ọ̀rọ̀ wá, ẹ̀là ọ̀rọ̀ wá, ifá rọ̀ wá, ifá rọ̀ wá, ifá rọ̀ wá. Òpolúpolú ní máa ń ṣa olódi òpolú, ọ̀gẹ̀fìhàn ní ń ṣa olódi ọ̀rẹ́ rẹ̀. Ó pàdé mi lọ́nà ní kí mo kókó tábà mi wá, mo ní èyí ti rí. Ó ní àhàdànù ráháhá oko, ẹ̀gbọ́n mi nì ní máa ìwù ọ̀dọ́ ń gbọ̀n. Ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ bá forí pe kú, ọjọ́ tí máa fòkè díẹ̀ fẹ́ dànù. Ikú kò lè tọ́ sí màtí nínú ọdún yìí. Gbogbo ojú tó ń wò mí, lágbára Elédùmarè, lágbára ilẹ̀ Yorùbá, lágbára Ọ̀rúnmìlà, àbágbọ́n mi règùn. Ìbà olúpíkin o, ìbọ̀sá ìpíkin, ìbà jíjáwé o, ìbà jíwàgbò. Gbogbo ètí mo sọ lẹ́nìí ó dàṣẹ lágbára Elédùmarè. Ẹ ṣé.
Kò jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní díẹ̀ díẹ̀ kíún, díẹ̀ kíún, ṣíṣí ní báyìí òun náà bẹ oge. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú ẹ̀, tó bá fẹ́ kó jẹ́ kó dodidi, because most of the people tó wà ní diaspora, àwọn míì wọ́n dáa, ṣùgbọ́n Yorùbá wọn ò jiná dénú, wọ́n ń gbá wọn bí afẹ́fẹ́ etí omi. Àwọn díẹ̀ ló mọ̀ bí tó ń lọ. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ mọ́ lẹ́ni. Ohun tèmi kàn máa sọ ni pé tó bá jọmọ Yorùbá ní tòótọ́, má lépa ẹni tó jù ẹ lọ, má jowú ẹni tẹ́ ẹ jọ mọ́ra. Ọlọ́run tó ṣe ti tàwọn ará wájú, òun nìwọ náà máa bẹ̀ kó ṣe tiẹ̀. Kì í ṣe pé kó a máa parọ́. Ogun tí ò sí, ogun tí ò sí ńlẹ̀, kẹ́ máa fẹ́nu pé tó bá dogun, ó lójú ẹni tó máa ń dúró lójú ogun. Bí Sunday bá ṣe máa rí, a máa ti mọ̀ ní Saturday. Ẹni tó bá máa tó fèsì nǹkan, àá ti rí sample ẹ̀ kó lè fèsì ẹ̀. Kì í ṣe kó wá dúró sókèrè, kó máa gbárí Àgbẹ̀kọ̀yà, kó máa gbá mọ́ ti sọ̀lúdẹ̀rọ̀, kó máa gbá mọ́ ti ọlọ́pàá, kó máa gbá mọ́ ti tàwọn àmì, kó máa gbá mọ́ ti gọ́fìmẹ̀ntì. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ẹ wádìí ọ̀rọ̀ kẹ́ tó sọ, ẹ mọ̀ túmọ̀ èdè kẹ́ tó pè é, torí pé tí ọ̀rọ̀ bá ti jáde, àṣẹ ohun tó bá rìnrìn àjò kò ní jẹ́ kó jáde láì nípa. Ìtò bá fọwọ́ ara ẹ pè, òun náà ló máa bá ẹ. Ìtí bá fọwọ́ ara mi pè, òun ló máa bá mi.
Kò jẹ́ bó ṣe jẹ́. Lágbára Ọlọ́run, àá tún máa padà bá a sọ̀rọ̀. Ẹ ṣé o.